A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Fùfú olókun rèé o, fẹ́ni tí ò bá mọ̀. Mo fi iṣẹ́ yìí sílẹ̀ torí àwọn tó sọ pé wọ́n lo iṣẹ́ kò dáhùn lára wọn. Ṣé àwọn pé nínú ayé yìí, oríṣiríṣi ẹ̀dá ló ń bẹ, kẹ́lẹ́dàá máa ṣọ́ wa. Wọ́n ń pe kinní kan ní àdótòṣì, ẹ̀dá tó gorí ẹgbẹ̀yìn, ẹ̀dá tó bá lò gbẹ̀yìn, ọmọ tó pàdé gbẹ̀yìn ẹ̀, báwo ló mọ̀ tó ṣe jẹ́? Tó bá ní Ọlọ́run má jẹ́ kí apá ayé ká wa, káyé má mú wa. Ẹlòmíà máa ṣe yẹ̀yẹ́, á máa gapá, máa rẹ́rìn. Àánú ẹ ṣe mí. Fùfú olókun yìí, mo fẹ́ fi àṣírí ńlá kan wá lónìí. Orí ẹ ò ní gbàbọ̀dẹ̀ wàá ríṣẹ́ iṣẹ́ o. Ó ti garí, ṣùgbọ́n lójijì owó ò wọlé mọ́, company ti fẹ́ liquidate, sáré wá lọ ṣiṣẹ́ yìí. Ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin o. Àdótòṣì, ìṣẹ̀dá ẹ ò ní burú. Gbogbo abiyamọ tó ń wo fídíò yìí ò ní sunkún lórí ọmọ o, a ò ní mọ̀ kúrò. Báwo lẹ ṣe fẹ́ ṣe fùfú olókun yìí? Ẹ bá mi ha gbogbo ibi tó dàbí ẹ̀fun ẹ̀fun níwájú ẹ̀ yẹn, ẹ máa há, ẹ há sínú ọṣẹ. Ó lè jẹ́ ọṣẹ àgànyìn, ó lè jẹ́ Premier Cool, ó lè jẹ́ ọṣẹ dúdú tiwantiwa. Wàá wá bá mi gbé sínú ike funfun white, fi màbíntù díẹ̀ sí, fi Miss Paris díẹ̀ sí. Wọ́n ń pe perfume kan náà ní Danduala, bá mi fi díẹ̀ sí. Yes sir, ẹ má pẹ́ bàbá. Tó bá ti fi díẹ̀ sí bẹ́ẹ̀ yẹn, wọ́n ń pe ewé kan ní ewé ìyálóde, ọ̀mùnú ewé ìyálóde funfun, ọ̀mùnú ewé ìyálóde pupa pẹ̀lú ewé oríjì díẹ̀. Ẹ bá mi gún papọ̀, ẹ dà sínú ike funfun tí ẹ bu ọṣẹ sí i, tẹ́ ti fi àwọn pàfíìmù olóòórùn dídùn sí yẹn, ẹ bá mi fi sí, ẹ bá mi po gbogbo ẹ̀ pọ̀ dáadáa. Àwọn míì á gún gbogbo ẹ̀ lórí ọlọ ó lọ. Wàá wá bá mi gbé ọṣẹ yẹn, wàá gbé pamọ́. Tẹ́ aṣọ white sílẹ̀ kó gbé ọṣẹ yẹn lé, má gbé ọṣẹ yẹn sílẹ̀ lásán o. Wàá lọ bá mi wá omi àìfọ̀hùn pẹ̀lú omi òkun, bù sínú kẹ́ẹ̀gì white, jẹ́ kó pọ̀ dáadáa. Tọ́jọ́ bá ti yọ gbàrà, tó bá ti dago 9, wàá lọ gbé omi yẹn sínú òrùn. Aago 9 á lù ń bẹ̀, aago 12 á lù ń bẹ̀, aago 3 ọ̀sán á lù ń bẹ̀, 6 ìrọ̀lẹ́ á lù ń bẹ̀, 9 alẹ́ á lù ń bẹ̀, 12 alẹ́ á lù bá. Ṣùgbọ́n omi tó máa lọ gbé sínú òrùn látàárọ̀ ṣúlẹ̀ yìí, wọ́n ń pe kinní kan ní ọ̀mùnú ewé àkókò oníga 9. Tó bá sọ pé ọ̀mùnú ewé, ó túmọ̀ sí pé kékeré tó ṣẹ̀ṣẹ̀ ń yọ, ó ti yá àwọn àgbà. Ọ̀mùnú ewé àkókò oníga 9, ó túmọ̀ sí ewé àkókò tó yẹ pé tó bá ti já gbàrà lára ìyá ẹ̀, ewé 9 ló wà ńbẹ̀. Èyí tó kéré jù tó ṣẹ̀ ń yọ, òun ló máa bá mi já nínú ewé àkókò yẹn. Wàá bá mi já ewé àbámọ́dá oníga 3, ó tán, kó sórí ọlọ. Bá mi lọ dáadáa, lọ dáadáa, lọ dáadáa. Tó o bá ti lọ tán, lọ bá mi gẹ́ẹ̀tì àgbọn ẹyọ kan péré. Tó o bá ti gẹ́ẹ̀tì àgbọn ẹyọ kan péré, àwọn pàfíìmù olóòórùn mẹ́ta, olóòórùn dídùn mẹ́ta yẹn, bá mi dà mọ́ omi àgbọn yẹn, dà díẹ̀ sínú omi tó wà nínú kẹ́ẹ̀gì yẹn. Ewé méjì tẹ́ gún yẹn, ọ̀mùnú ewé méjì tẹ́ gún yẹn, ẹ dà sínú omi tó wà nínú kẹ́ẹ̀gì yẹn tẹ́ gbé sínú òrùn látàárọ̀ tílẹ̀ fi ṣú yẹn. Ẹ lè ti mísì ẹ̀ papọ̀, ẹ lè ti gún ewé yẹn kẹ́ ti dà sínú omi látàárọ̀ papọ̀, tílẹ̀ ṣú bá ń bẹ̀, ẹ wá gbé dorí àkìtàn. Bu díẹ̀ nínú ọṣẹ tó gún sílẹ̀ yẹn. Orí handkerchief white ló máa wà, má ṣe mistake o, torí àwọn tó ní pé iṣẹ́ kì í dáhùn lára wọn, tó bá gbéṣẹ́ 1 million fún wọn, wọn á ní kò ṣiṣẹ́. O ò tún rírú ẹ̀ mọ́ láyé. Wàá ti há fùfú olókun yẹn, wàá ti há sínú ọṣẹ yẹn o. Ewé oríjì, ewé ìyálóde funfun, ọ̀mùnú ẹ̀, ẹ má gbàgbé o, ẹ ti gún mọ́ o. Tó bá dórí àkìtàn, wàá ní kò sí bí ẹ̀gbin náà ti lè tó láyé, àkìtàn ló ń gbà á. Kò sí bí dọ̀tí náà ti lè pọ̀ tó láyé, àkìtàn ló ń gbà á. Gbogbo ẹ̀gbin tí mo ti pàdé láyé mi, ìbá ṣara ọkùnrin, ìbá ṣara obìnrin, ìbá ṣe ọmọọṣẹ́, ìbá ṣe ọ̀gá iṣẹ́, gbogbo ẹ̀gbin tí mo ti pàdé nípa àrìnkù, àfọwọ́kàn, àfàyàkò ni, mo bá wọ àkìtàn yìí sọ̀rọ̀ lónìí pẹ̀lú agbára tí Elédùmarè fi ń jẹ́ Elédùmarè. Gbọ́n kúrò lára mi kó gbà á, ó di ilé ọ̀tá mi. Tó bá ti gbàdúrà yẹn tán, wà ní bá bá gbálé tá bá gbàtà, àkìtàn wọ́n ló ń gbà o. Gbogbo ìdààmú tí mo ti fara kó, tí mo ti rìn pàdé, tí mo dáyé bá, tí mo jogún lọ́wọ́ bàbá tàbí lọ́wọ́ ìyá, mo yọ̀ǹda ẹ̀ sórí àkìtàn ilé ní ẹlẹ́dàá mi, gbà fún mi bẹ́ẹ̀. Wàá wẹ ọṣẹ yẹn kanlẹ̀, wàá mú kànkan yẹn, wàá jù sórí àkìtàn, bu omi yẹn sára, wẹ ìwẹ̀ yẹn délé, má jáde mọ́. Ọṣẹ tó kù o lè máa wẹ̀, má wẹ̀ níjọ́ Sátidé o. Lágbára Ọlọ́run, agbára àjínde á bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ìyanu nínú ayé ẹ̀. Bó o lo iṣẹ́ kò dáhùn yẹn, ó dópin. Ṣùgbọ́n nínú oṣù kan, tó bá jóbìnrin, má wẹ̀ ọṣẹ yẹn ju ẹ̀ẹ̀méje lọ. Tó bá jọkùnrin, má wẹ̀ ọṣẹ yẹn ju ẹ̀ẹ̀mẹ́sàn-án lọ.
Kó o dẹ̀ máa gbàwẹ̀ lẹ́ẹ̀kankan, má fi gbogbo ìgbà jẹun. Ẹni tẹ́bi ń pa, tó tún ń jata, tó ń jẹpo, tó ń jẹran, tó ń jẹ gbogbo ẹ̀ mọ́ra wọn, òun bọ́ ogun ayé ẹni o. Kọ́ bá ti ń gbàwẹ̀ o. Solution tó lágbára jù fẹ́ni tó gun ń jà gidi tí ò rọ́nà lọ, àwẹ̀ funfun ni. Sá fún gbogbo nǹkan, máa jèso ju gbogbo nǹkan tó kù sílẹ̀. Ẹ̀ẹ̀kankan o lè máa jẹ ata, máa jẹun tó bá wùn ẹ́, ṣùgbọ́n jẹ́ káwẹ̀ funfun pọ̀ lọ́rọ̀ ẹ̀, kó máa lórú ọṣẹ yìí, wàá rí pé nǹkan á bẹ̀rẹ̀ sí ní peak. Tó bá kanlẹ̀kùn àfà, àṣì. Tó bá kanlẹ̀kùn wòlíì, àṣì. Tó bá kanlẹ̀kùn ilẹ̀ mọ́pè, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni ẹ̀ṣẹ̀dá ẹ gbà, ó di dandan kó sì. Nọ́mbà tẹ máa pè sí tọ́rọ̀ yẹn ò bá yé yín dáadáa, WhatsApp voice note ní kẹ́ ṣe o. WhatsApp voice note ní kẹ́ ṣe o. Ẹ má pè mí direct o. Wọ́n tó bá dẹ̀ mọ̀ kó gbéṣẹ́ fún mi, mi ò lè máa wá dispatch rider kiri, máa gbé DHL káàkiri o. Mi ò lè máa sá kiri mọ́, iṣẹ́ ti pọ̀ lọ́wọ́ mi o. Kólú ẹ̀ má di onísọ̀lẹ́nu lọ́dọ̀ àwọn client. Ìwọ ló máa gbaṣẹ́ ẹ fúnra ẹ o. Ìwọ ló máa bá driver sọ̀rọ̀ tàbá àwọn courier o, either home or abroad. Lágbára Ọlọ́run, ojú owó ò ní pọ́n ẹ. Lágbára Ọlọ́run, ó ti gùn kiri, ò ní jábọ́ mọ́. Lábẹ́ bó ti lè hùn kórí, aláàánú lórígun mẹ́rin àgbáyé, gbogbo ibi tí omi òkun dé láyé, gbogbo ibi tí ìmọ́lẹ̀ afẹ́fẹ́ dé láyé, aláàánú òjijì á wá ẹ wá, á wá ẹ kàn, á bá ẹ nílé. Ìṣẹ̀dá rẹ̀, ìṣẹ̀dá mi ò ní gbàbọ̀dé ayé o. Ẹ ṣàmì àdúrà. 09159531211. Voice note ní kẹ́ ẹ ṣe o lórí WhatsApp. Á jẹ́ fún wa o. Tábàlù a máa dún. Àpótí ẹ̀rí ìtẹ̀síwájú adúláwọ̀.